Tàbí kẹ́ kàn wọ́n má gbélé bù. Àwọn yóò fa omi nílẹ̀ àrùn, tàbí kẹ́ lé wọn kúrò lórílẹ̀, kẹ́ lé wọn wọ sígbó.
Kò lè jẹ́ adẹ́dàá wa.
Àwọn tó yẹ ká lé sígbó, wọ́n wá sọ fún wa pé
Wọ́n ká lé àwọn sígbó. Àwọn tó yẹ ká lé tẹ̀lé kòtò, wọ́n wá sọ pé kó lé wá sígbó.
Wọ́n ní ká láwà sígbó.
Ìbéèrè tó ń bẹ nínú àyà yẹn, ẹ jẹ́ kí n yọ síta. Àkọ́kọ́ ni wípé àyà yẹn sọ wípé ẹni tó bá gbógun ti adẹ́dà, tí ààrẹ nìkan tó lè gbógun ti adẹ́dà. Ibẹ̀ lẹ́ máa ti mọ̀ wípé èèyàn ló ń sọ̀rọ̀ nínú àyà yẹn.
Láyé.
Ẹ wá bá mi lọ sínú àyà Al-Qur'an, Quran 92 verse 3, Suratul Layli wà Layli sáyà gìsà. Ẹ bá mi tú láti àyà kìíní títí dáyà kẹta.
Wọ́n ní wal layli idha yaghsha wan nahari idha tajalla wa ma khalaqa dhakara wal untha Inna sa'yakum la shatta.
Àkùkọ.
Ìgbìyànjú yín ṣọ̀tọ̀tọ̀. Bàbá ẹ̀ ẹ̀ bá fẹ́ yọ̀ ọ́.
Náà tẹ́ ẹ bá ti wá di àyà yẹn.
Alhamdulillah. Mo ti sọ tẹ́lẹ̀ kó tó dì sí ipe ọmọ yìí, so àwọn ọmọ ìyá wa kan wọ́n share fídíò rẹ̀ pẹ̀lú mi. So oye báyìí, ọmọ yìí ní ọmọ tẹ́ rí yìí, so lọ́mọ tẹ́ rí yìí, so ó ń kálukú kó máa tọrọ kí Allah bẹ́ẹ̀ dà máa ṣe àlámàrí rẹ̀ bó ṣe ṣe àlámàrí ọmọ yìí. So àdánwò, irú àdánwò tó kan ọmọ yìí tó fi rí pé n tó kù fún ní pé kó wọnú àṣìṣe lọ, oye báyìí, so kí Allah bẹ́ẹ̀ dà máa jẹ́ káwá rí bó tiẹ̀ já sí wípé n tó ṣe náà, n tó fẹ́ já sí wípé ó ń kálukú náà àbí àwọn kọ̀ọ̀kan náà, àwọn èèyàn náà rìn lórí rẹ̀ tí wọ́n sì dìdàkudà. Òun náà ní ebi, àìróúnjẹ jẹ lásìkò, bẹ́ẹ̀ dẹ̀ ni so òṣì kọ́ńk òṣì kálọ̀bẹ̀ ẹ̀dá mọ́ fìtá wa. Òṣì ó dá, òṣì ó dá rárá àti rárá. So àmọ́ ọmọ tí ò ní rònú ni, òṣì ló gbé wọnú àṣìṣe, òṣì ló rí tẹ́, òṣì ló sọ di gbogbo tẹ́ rí yìí. Oye, ebi òun lọ́ra sọmọ yìí di pẹ́ẹ́tì rí yìí. So oye báyìí, mo ti sọ sínú fídíò mi, ẹni lọ tún gbọ́, mo tún sọ jù báyìí lọ. Oye, now àwọn aláṣìṣe ó máa rò pé bóyá ń ṣe kíní kan fún wọn ni, ọ̀nà tí ó fi tún yín jẹ níwá. So tọmọ yìí bá ní nǹkan tó fẹ́ jẹ tán lára yín, tẹ́mi ò bá tètè bọ́ lára rẹ̀ kó tó dìgbà náà, yóò fi àṣìṣe yín lẹ̀, yóò padà sínú Islam, torí ọmọ tó mú òótọ́ ni. Ó wá mú òótọ́, kò wá mú òótọ́, àwọ̀ fún lésì. Aya tó kánú Qur'an al-Karim ipe innama jazahu alladhina yuharibuna Allaha wa rasulahu wa yas'una fil ardi fasada an yuqattalu aw yusallabu aw tuqatta'a aydihim wa arjuluhum min khilaf aw yunfaw min al-ard. Rárá ju ẹ̀san àwọn ẹni tí wọ́n ń gbógun tàlá tó jíṣẹ́ rẹ̀, tàbí kẹ́ àwọn ẹni tí wọ́n ń ṣe ìbàjẹ́ lórílẹ̀, bí àwọn ajínipa, bí àwọn ajínigbé kẹ́yì, kódà bí àwọn bandits tó wá sí pé wọ́n ń da omi ìlú rú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n ń dá fìtínà lẹ̀ káàkiri, bí àwọn dánadáná, ẹ̀san rú wọn oníkíni? An yuqattalu, oní pé kí wọ́n ṣe kíni? Oní pé kí wọ́n pa wọ́n. Aw yusallabu, àbí kẹ́ kí wọ́n kàn wọ́n wá gbélébù oye, tàbí kẹ́ kí wọ́n gé apá àwọn òsì àtọwọ́ wọn ọ̀tún, àbí apá àwọn ọ̀tún, àbí apá wọn ọ̀tún àti ẹsẹ̀ wọn òsì, àbí kẹ́ kí wọ́n lé wọn kó nù lù. Oye, àwọn ẹni tí Allah bẹ̀rẹ̀ ń sọ nìyẹn o. Kìí ṣe ẹ̀yin ìyá tẹ̀ ń tajà nínú ọjà o. Oye, kìí ṣe ẹ̀yin tó já sí wípé ẹ dá fìtínà lẹ̀, ẹ dojú ìjà kọ ọba tó dá yín, bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ dẹ̀ ṣe kíni, ẹ dẹ̀ ṣe ajínigbé, ẹ dẹ̀ ṣe ajínipa. Àbí iṣẹ́ ẹ̀yin tọmọ yìí ń ka áyà yìí fún nínú ọjà lẹ́yìn ìyá àti bàbá tí ń ka áyà yìí fún, tí ń tu sí tukutu, ṣé bandit ní ni? Ṣé dánàdánà ní ni? Oye, so ẹni kó tú wa yas'auna fil ardi fasada, ẹni kó tú fún yín. Ṣé bandit ní ni? Ṣé pàyàpàyà ní ni? Ṣé Boko Haram ní ni? Àwọn tó bá ti jẹ́ onífìtínà tí wọ́n ń balẹ̀ jẹ́ yìí, oye, so àbíkẹ́ tí wọ́n ń dáná, òun ni àyà ń sọ. Àmọ́ ìbẹ̀rù kọ́mọ̀ ń lọ lásán. Ìwọ ọmọ yìí, o máa fẹ́ prove wípé o ní logic, o máa fẹ́ prove wípé o wà commonsensical. Súnmọ́ bí ní tí mo fẹ́ ṣe fún ẹ yìí, oye. So àwọn ọmọ ìyá rẹ̀ aláṣìṣe yòókù, kó tó dípò padà sọ́dọ̀ wọn, nínú tí mo kọ́kọ́ ṣe fún wọn nù, tí wọ́n fi máa fẹ́ pẹ́ mi lẹ̀, wọ́n fẹ́ engage mi rárá àti rárá. Lọ sórí Google, nítorí ó wà nínú tẹ́ ẹ̀ máa ń gbára lé pẹ̀lú àtàwọn ọmọ ìyá rẹ̀ aláṣìṣe yòókù, ss kìíní kan síkúsẹ́ bàbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lọ search fún "sacrificing human in Yoruba culture", fífi ọmọ ènìyàn rúbọ nínú kíni, nínú ìṣe Yorùbá. Kíni ó gbé wá? Google gbé wá pé human sacrifice, ẹbọ ènìyàn, was historically practiced in extreme circumstances such as during coronations, wars and or national crisis to appease deities, oye, avert catastrophic disasters or ensure communal protection. So Google fi rinlẹ̀ ipe ìfihàn rúbọ nítorí àti pé ìran Yorùbá máa ń practice ní látàyé wá. So wọ́n máa ń practice ìfi èèyàn rúbọ. Ẹ̀yin ìyá tẹ̀ wá ní ọjà yún tọ́mọ yìí ń sọ kíní fún ẹ̀yin náà, gbọ́ dáadáa ní ìsìn kẹtẹ́ tí kẹ gbọ́, ẹ gbọ́ dáadáa. Nínú kí wọ́n dá sẹ̀ríà nǹkan wọ́n, nínú kí wọ́n dá sẹ̀ríà ẹyọ kan nínú àwọn nǹkan mẹ́rin tí ń bẹ nínú àyàtàkà yìí, nínú kí wọ́n dá sẹ̀ríà rẹ̀ fún yín pẹ̀lú pé ẹ dá ẹ̀ṣẹ̀ yìí pé ẹ̀ ń dáná, àbíkẹ́ ẹ̀ ń domi ìlú rú, àbíkẹ́ ẹ̀ ń dá fìtínà lẹ̀ láàrin ìlú tí ò jẹ́ kí ìlú fararọgbọ, àti kẹ́ẹ̀kan wà ẹ̀ dẹ́ṣẹ̀ kankan, ẹ̀ mọ́wọ́ mẹsẹ̀ níbi nǹkan kan, ṣùgbọ́n Ifá ló kàn dídì fi sọrí yín pé Ẹ̀yin lẹ tọ́ fún pé kí wọ́n fi ń rúbọ fún ìlú. Èwo ni ó tẹ̀yìn lọ́rùn? Wàláhì, ó dá mi lójú pé in common sense, no any reasonable human will ever accept that for himself or for any other person. This, we are now commonsensical. À ń sọ̀rọ̀ pẹ̀lú ọpọlọ nísìn, à ń sọ̀rọ̀ pẹ̀lú ọpọlọ nísìn, ọpọlọ tó ní ìtumọ̀ nísìn la fi ń sọ̀rọ̀. So tẹ́nìkan bá fẹ́ máa accuse Islam pẹ̀lú ẹ̀sìn apààyàn, kìí ṣe bí ẹ̀yin kan tẹ́ ẹ̀dá kan mọ́ nínú ẹ̀yin ọmọ yìí tó yá sí pé ẹ̀mọ ìran yín gan, tẹ́ ẹ̀ wá ń sọ yìí pé ìran Yorùbá, ìran Yorùbá. So òun ní òun rèé, ìtàn tí ò lè parẹ́ ni àwọn èèyàn wọ́n fi act fíìmù káàkiri ilẹ̀ Yorùbá. So ìfèèyàn rúbọ in ti ń bẹ nínú culture Yorùbá ni, àmọ́ kí ló dé tí wọ́n fi ṣe mọ́? So law Nàìjíríà ni ò gbà bẹ́ẹ̀. Ká ní àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá bá jẹ́ pààyàn-pààyàn ní bẹ́ẹ̀ ṣe ń address wọn, bẹ́ẹ̀ ṣe ń fi wọ́n hàn sáwọn èèyàn, oye ó yẹ kí ìjọba Nàìjíríà náà, ó yẹ kí wọ́n ti ṣe kíni, ó yẹ kí wọ́n ti ban ẹ̀ náà. Ṣòṣẹ́ lọ́pọlọ ni ìwọ ọmọ tó yá sí pé ibi nílé ọ káàkiri lọ́dọ̀ àwọn aláṣìṣe yìí, ẹ́ ló làákàyè tó sọ pé o ní náà. So ní ìsìn, ìjọba Nàìjíríà bá ní irú ìrúbọ játijàti yìí máa fi hàn rúbọ oye. So tọ ká ní àwọn mùsùlùmí, ká ní mùsùlùmí bá ní any form of pípààyàn in an oppressing way, lójú ọ̀nà tó yá sí pé lójú ọ̀nà ìyẹ̀yẹ̀jẹ àti bẹ́ẹ̀ lọ àti ìdẹ́mìyàn lógbòdò lọ́nà àìtọ́, oye, ṣèbó yẹ kí ìjọba bá ní ẹ̀. So ẹ wo nǹkan. So now, èèyàn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé abọ́bakú tí wọ́n máa ń sin papọ̀ mọ́ ọba tó bá kú, in common sense, logically, what is the crime of abọ́bakú tí wọ́n lè fi sin abọ́bakú papọ̀ mọ́ abọ́bakú? In common sense, má sọ fún mi pé ẹ ṣèbí ń bọ́ bàbá, ṣèbí ń bá ọba gbádùn. Kéèyàn bá ọba gbádùn, kéèyàn bá ọba gbádùn, kéèyàn bọ́ ba jáyé, ṣé crime ni in common sense? Wàláhì, kìí sí ẹ̀yìn ọmọ játijàti ó tẹ̀ tó ọmọ tó yá sí pé òdà kan mọ̀, ọmọ tó yá sí pé ibi ní sọ dídàkudà lọ ìkálọ̀ bẹ́ẹ̀ dà fẹ́ mọ̀nà, kìí ṣe irú rẹ̀, kìí ṣe irú rẹ̀. Àbí Allah bẹ́ẹ̀ dà kó mọ́ ṣàfihàn ọ̀nà mẹ́ ẹ̀yin tá Allah bẹ́ẹ̀ dà bá ní kẹwàá in authority. So òun lẹ́ ń rí yòó oye. So Nàìjíríà ń bleed lọ́wọ́ báyìí. So Nàìjíríà ò fara rọgbọ lọ́wọ́ báyìí. So ẹ̀jẹ̀ káàkiri, tá Allah bẹ́ẹ̀ dà kó mọ́ ṣàlà wá. So sẹ́tùn wa máa wòran káwọn ọmọ kan tí wọ́n dá kan mọ̀ tó yá sí pé ebi ní lé wọn káàkiri, oye, nítorí tọ́rọ́kọ́bọ̀ kan táwọn kan fún wọn, ẹ mọ̀ wọ́n ràn kí wọ́n dá ìjà ẹ̀sìn lẹ̀ láàrin ìlú yín? So ẹ̀yin náà ti mọ tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ sì ti mọ tó tọ́. So àwọn ò ní nǹkan kan tá a lè ṣe tó tayọ ká ṣe kíni, ká expose wọn pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wa àti ẹ̀rí àti mímọ̀.